Èyí ni ibi tí Dangote àti Ọọ̀ni Ilé-Ifẹ̀ jọ dì sí. Ṣebí wọ́n ní ẹní bá mojú Ògún ó ní pabìnírè òun lọ̀rọ̀ yìí o. Kò pẹ́ la rí fídíò kan níbi tí Aliko Dangote tó ní iléeṣẹ́ epo tó sì tún jẹ́ parakòyí oníṣòwò ní Nàìjíríà, láfíríkà, kódà gbogbo àgbáyé ló mọ̀ ọ́n bẹ́ẹ̀. Níbi ètò kan l'Aliko mọ̀ ti jáde tó sọ̀rọ̀. Ó ní, ẹ̀yin èèyàn, ṣe é rí i, ó ju ojúbọ 19, 19, eléyìí tó wà ní ibùdó ìfọ epo ti Dangote tí mo ní. Ẹ wá mọ nǹkan, a lè ríṣẹ́ ṣe, kódà a lè tẹ̀síwájú lórí ìmúgbòòrò àti ìtẹ̀síwájú ibẹ̀ gan-an àfìgbà tí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá tó dìde tí wọ́n sì fúnra lára wọn wá sórí ilẹ̀ náà níbùdó Dangote ọ̀hún.
I must to be able to go in and build our factories.
Nígbà tí wọ́n sì débẹ̀, Ọọ̀ni tẹ̀ ń wò yìí, wọ́n fúnra wọn gbé gbogbo àwọn ojúbọ bíi 19 ọ̀hún kúrò.
What happened was that when we got in there, there were over 19 shrines at the site, and nobody was able to even near them to do anything.
Ìgbà tí wọ́n gbé kúrò tán, wọ́n ní ẹ wá gbọ́ o, bí àwọn alálẹ̀ bá ní
Ooni went there. Not that he went there, he went there personally.
àwọn ṣe tán fẹ́ ṣe nǹkan kankan, ká wá bá wọn.
He stood right there and said, if I remove all of them, anything that they want, let the gods come and talk to me.
Àwọn làwọn gbé kúrò, wá bá wọn. Tó túmọ̀ sí pé kò sẹ́ni tó tì í débi ojúbọ tó lé ní 19 ṣáájú kí Ọọ̀ni tó débẹ̀.
Your Royal Majesty, I want to thank you from the bottom of my heart because without that singular act of yours, I don't think we would have actually been able to even build the refinery, not talk about the fertilizer.
Ó sì dájú wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti gbé ìgbésẹ̀ pé kí wọ́n lè gbé kúrò, àmọ́ tí ò ṣeé ṣe. Aliko Dangote ló wá ń sọ ọ̀rọ̀ yìí láti fi ìdùnnú hàn àti ẹ̀mí ìmoore hàn káwọn aráàlú kí wọ́n sì tún lè mọ ipa tí ipò olórí ọba aládé nílẹ̀ Yorùbá tó ń kó láwùjọ.
So thank you very much.
Ó ṣàlàyé pé Ọọ̀ni tilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ipò wọn gẹ́gẹ́ bí Ọọ̀ni nílẹ̀ yìí ń ṣàfihàn wípé kì í ṣe ohun tá a lè kéré tàbí kà kún ohun tí ò nítumọ̀ rárá, nítorí bí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ǹjẹ́ àwọn ò wá lè tẹ̀síwájú láti parí ibùdó ìfọpo eléyìí táwọn ṣe bí? Ọ̀rọ̀ yìí gbẹnu tán, ṣùgbọ́n kò pẹ́ làwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí sọ onírúurú ọ̀rọ̀ lórí ẹ̀. Lára ohun táwọn èèyàn sọ sí ni pé Emmanuel Ekut ó ní Yorùbá wọ́n ní àwọn ìṣẹ̀dálẹ̀ tiwọn tó ń ṣàfihàn wípé òòṣà tí ò bá lè gbé ní, tí ò lè mú tẹ̀síwájú bá ní, a máa kó kúrò ńlẹ̀ ni. Àbáyọ̀mí Ọlátúnjì wàá dá lóhùn láti ṣe àfikún nísàlẹ̀, ó ní òrìṣà tí ò bá gbé ní àá fi sílẹ̀ ni, orí làbá bọ ká fi òrìṣà sílẹ̀. Ǹjẹ́ tí orí ń gbé ní, ijọ́ tí orí ń gbé ní, ibo lòrìṣà wà? Ẹnìkan ní Ọlá Owólabí, ó ní wọ́n yọ ọ́ kúrò pátápátá, wọ́n gbé kúrò pátápátá. Akin Akíntúndé ní ẹ ṣeun tí ẹ bá wa tú ọ̀rọ̀ yìí yẹ́bẹ́yẹ́bẹ́ dáadáa, a gbé fún yín. Bákan náà lẹ́lòmíín sọ níbí pé King Zion ó ní ṣé ẹ ti wá mọ ìyàtọ̀ tó wà láàrin Ọọ̀ni báyìí o àti ipò rẹ̀ nílẹ̀ Yorùbá? Nígbà tí Adéfẹ́mi ó sọ̀rọ̀, ó ní chief priest, àníṣe olóyè gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá òun ni Ọọ̀ni jẹ́. Ṣùgbọ́n nígbà táwọn míì ó fún lésì nísàlẹ̀, wọ́n ní King Zion, eléyìí tẹ́ ẹ sọ yẹn kì í ṣe, kò rí bẹ́ẹ̀ o. Awólọ́wọ̀ fúnra ẹ̀ náà ti ṣerú nǹkan bẹ́ẹ̀ rí gẹ́gẹ́ bí olórí ilẹ̀ Yorùbá. Ó ní Aláàfin sì takò ó nígbà yẹn, ṣùgbọ́n báyìí ó ti di normal thing. Nígbà tí James Sparrow ó sọ̀rọ̀, ó ní gẹ́gẹ́ bí akọni àti ẹni àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, ó ní agbára wà o, agbára wà o. James Sparrow sọ bẹ́ẹ̀. Ọlápọ̀sí Rabiu ó ní King Zion, lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ wà careful o, kẹ́ ẹ ṣọ́ra yín, kẹ́ ẹ má gbà kí owú jíjẹ kó rán yín lọ sọ́dọ̀ Adẹ́dàá tó dá yín wá sáyé. Báwo lẹ ṣe pé irú Ọọ̀ni ní orúkọ tẹ́ ẹ pè wọ́n yẹn? Ẹ mọ̀ pé òòṣà gan-an lọ́ọ̀ni, kì í ṣàwọn tí ń tu òòṣà lójú. Ògún ní àwọn tó ń tù ú lójú, Ọbàtálá ní tiẹ̀, Ọ̀ṣun ní tiẹ̀, Ọ̀rànfẹ̀, Ṣàngó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n òòṣà lọ́ọ̀ni fúnra wọn jẹ́, ẹ má gbé fúnra wọn o. Bákan náà nísàlẹ̀, Kúnlé Adélẹ́yẹ sọ pé the gods must speak in dollars o, wípé àwọn ọlọ́run wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ ní dọ́là o, àmọ́ tí wọ́n rí tí wọ́n fi kọ́ bẹ́ẹ̀. Bákan náà, nígbà tí ó ṣe Wisdom E, ó sọ̀rọ̀ kan, ó ní tó bá jẹ́ pé ọba ti Benin ni, wọ́n ti kó bí 21 míì mọ́ 19 eléyìí tí wọ́n ló wà ní ibùdó ìfọpo Dangote yẹn, ìbá ti pé bí 40, pé nǹkan ò sì ní lè tẹ̀síwájú. Ìyẹn jẹ́ èrò tiwọn. Ìlú gángan náà sì kúkú lọ̀rọ̀ ilé ayé. Now, ìgbà tẹ́nìkan tún sọ, ẹnìkan ní kí ni Dangote ń ṣe pẹ̀lú àwọn ojúbọ náà o níbùdó ìfọpo rẹ̀? Ìyẹn jẹ́ ojú táwọn fi wò ó. Àmọ́ nínú ọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ bá gbọ́ dáadáa, ẹ ó rí wípé kò í ṣe pé Dangote fúnra ẹ̀ ló gbé bẹ́ẹ̀. Kódà ó fẹ́ máa fa bí ìdíwọ́ fún iṣẹ́ tí wọ́n ń ṣe ń bẹ̀ ni kó tó di pọ̀ ní yọjú. Onírúurú èrò àti ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ, ṣùgbọ́n ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ohun tí Dangote fúnra rẹ̀ sọ.
I think I must really recognize and thank the Ooni of Ife for making us to be able to go in and build our factories. What happened was that when we got in there, there were over 19 shrines at the site, and nobody was able to even near them to do anything. Ooni went there. Not that he went there, he went there personally. He stood right there and said, if I remove all of them, anything that they want, let the gods come and talk to me. Your Royal Majesty, I want to thank you from the bottom of my heart, because without that singular act of yours, I don't think we would have actually been able to even build the refinery, not talk about the fertilizer. So thank you very much.
Kí lèrò tiyín? Ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí comment section. Ẹ like, kẹ́ comment, kẹ́ dẹ̀ share, ẹ subscribe tẹ́ ẹ bá ń wò ó fúngbà àkọ́kọ́ o. Ọ̀rọ̀ láàrin Dangote àti Ọọ̀ni, ohun tí Dangote sọ nípa Ọọ̀ni òun lẹ ti gbọ́ yìí. Ohun táwọn èèyàn kan sì sọ láti kà á sétígbọ̀ọ́ yín lójú amóhùnmáwòrán yín o. Tóbi Fásùgbà ló kó jọ tó sì kà á fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.